Ohun tí mo máa ń ṣe ní òwúrọ̀ ní ojoojúmọ́. My daily morning activities. Ohun tí èmi máa ń ṣe ní òwúrọ̀ ní ojoojúmọ́. Tí mo bá ti jí ní agogo 5 òwúrọ̀, òun ni mo máa ń jí ní ojoojúmọ́. Tí mo bá ti jí, ohun àkọ́kọ́ tí mo máa ń ṣe ni pé mo máa ń gba àdúrà sí ẹlẹ́dàá mi. Màá gba àdúrà sí ẹlẹ́dàá mi. Every morning, I pray to my God. Lẹ́yìn eléyìí, òun ni màá dìde lọ sí ilé ìdáná. Ibi àkọ́kọ́ tí mo máa ń lọ nìyí tí lẹ́yìn tí mo bá bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ tán ní òwúrọ̀. Màá lọ sí ilé ìdáná láti fọ gbogbo àwọn abọ́ àti ohun ìdáná tí ó dọ̀tí tí ó bá wà níbẹ̀. Màá ṣe ìmọ́tótó ibẹ̀. Lẹ́yìn eléyìí, òun ni màá bọ́ sí inú ilé tí màá gbá gbogbo ilẹ̀ inú ilé, ti yàrá ìgbàlejò, yàrá ibùsùn àti gbogbo àyíká ilé pátápátá. Màá gbá eléyìí. Lẹ́yìn tí mo bá ṣe eléyìí tán, òun ni màá wá bọ́ sí balùwẹ̀ níbi tí màá ti ṣe ìtọ́jú ara mi. Màá wẹ ara mi, bẹ́ẹ̀ pẹ̀lú ni màá tún fọ eyín mi. Lẹ́yìn tí mo bá ṣe eléyìí tán, màá nu ara, màá sì bọ́ sí ìyàrá láti fi ìpara olóòórùn dídùn pa ara mi. Lẹ́yìn eléyìí, òun ni màá wọ aṣọ tí màá wọ̀ lọ sí ilé iṣẹ́. Nígbà tí màá bá fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, á ti tó agogo 5, agogo 6:30 tàbí agogo 7 kù ìṣẹ́jú 15. Ní àkókò yìí, òun ni màá gbéra tí màá máa lọ sí ibi iṣẹ́ mi ní òwúrọ̀. Eléyìí jẹ́ àwọn ohun tí mo máa ń ṣe ní ojoojúmọ́ ní òwúrọ̀ tí mo bá ti jí. Ìwọ ńkọ́? Ǹjẹ́ o lè sọ fún mi àwọn ohun tí o máa ń ṣe ní òwúrọ̀ ní ojoojúmọ́ tí o bá ti jí?